Àgbà tí wọ́n ń pè ní Prince Ẹniọlá Ọ̀jájúní, máa yẹn is from Ondo State. Wọ́n ti jí gbé o. Kì í wá ṣe pé wọ́n jí máa yẹn nìkan gbé o, wọ́n tún yìn bọn o. Ẹ̀mí máa yẹn báyìí, ọwọ́ Ọlọ́run ló wà o, ọwọ́ Ọlọ́run ló wà o. Mo rò pé iyì àwọn èèyàn wa ti sí ni, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun àti yìí tó tún ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, àánú àwọn èèyàn ń ṣe mí. We have to wake up, we have to wake up. Ṣùgbọ́n jọ mí lójú páwọn èèyàn wa, ṣé poverty náà wà ló tó bẹ́ẹ̀? Ibi tó yẹ káwọn èèyàn ó rangun sí, wọ́n rangun síbẹ̀ o. In tí ò yẹ kí wọ́n rangun sí ni wọ́n rangun sí, tí wọ́n ń pàdánù ẹ̀mí wọn lé lórí yìí o, tí wọ́n ń waste life wọn lé lórí. Now, Prince Ọ̀yájúni lẹ́nìí, èdè kàtí ẹ̀kọ́ àná ni ẹ̀tún wọn máa yìí náà, wọ́n ti jí òun náà gbé. Kì í ṣe pé wọ́n jí gbé nìkan, wọ́n ní wọ́n yìn ń bọn. After àgbà tí wọ́n yìn ń bọn tán ló ṣẹ̀ṣẹ̀ rọ àwọn tó jí gbé lọ́rùn láti jí gbé. Ìlú Àbújá ló ti ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ewu ń bẹ lóko alóńgẹ́. Ó kàn dùn mí wípé gbogbo ariwo tá à ń pa, ọ̀pọ̀lọpọ̀ kàn rò pé we are just, a kàn ń pariwo fún sake ariwo náà ní pé ká sáà wọ́n pariwo, and we know what we are saying. Nǹkan táwa ń rí, ọ̀pọ̀lọpọ̀ ò rí. Nǹkan táwa ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́. Now, ẹ̀yin, ẹ wo tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ wo tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Just look at it. Ṣé níbi tó jú làdé yìí, ṣóun ló yẹ káwọn èèyàn wa ló yẹ kán gbà káwọn olóṣèlú kan máa fi ẹ̀mí àwọn wéwu? And look at what is going on náà nípínlẹ̀ Èkó. It's unfortunate pé àwọn èèyàn wa, àbí I don't just know, even I don't know what to say. Sáfẹ́ sọdún tá à ń sọ yìí lọ ni. Ṣé tí poverty bá kàn tiẹ̀ wá múyàn, ṣé kéèyàn wá gbà kóun kú tó ní solution? Nǹkan ò sẹnu re nílẹ̀ Yorùbá, àfi tá a bá ń tanra wa lókù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ìwé ìròyìn gan ò gbé. Ṣé bí tí ìwé ìròyìn bá rí ìwé ìròyìn máa gbé? Ṣé bí tí ìwé ìròyìn bá rí ìwé ìròyìn máa gbé? Ẹ wo ìpínlẹ̀ Ondo, ẹ wo ìpínlẹ̀ Èkìtì, the way they are kidnapping now, kidnapping tó ti ó ti rise, ó ti rise. Wọ́n dẹ̀ ní àgbàlagbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Ṣùgbọ́n tó ń dùn mí ni wípé ibi tó yẹ káwọn èèyàn wa kí wọ́n lo effort wọn sí, kájọ lò sí kí gbogbo nǹkan dáa, wọn lò síbẹ̀. Orí ìpápánu orí 1,000, 2,000 lọ́fẹ́ fún wọn, òní wọ́n lò sí. Now 2027 tí ẹ ìṣìwò iye ọdún tó kù táfi dé 2027 lọ, they've started fighting lórí 2027 at the expense àwọn èèyàn wo? Aráàlú. Ẹ wo tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n nílé ẹjọ́ dájọ́. Nígbà tí ilé ẹjọ́ dẹ̀ dájọ́, àwọn APC fẹ́ lọ gba local government padà, àwọn PDP náà yarí pé ànígbàkẹ́gbà padà. Ẹ wo iye èèyàn tó kú tí wọ́n rán lọ sọ́run àrèmọ́bọ̀. Á kàn tí ẹ̀ jẹ́ nǹkan. Èmi máa ń sọ kinní kan fún yín. Tẹ́ ẹ bá ti ráwọn olóṣèlú, gbogbo olóṣèlú, they are all the same. The only thing tí olóṣèlú tí wọ́n ń defend ó ní ambition wọn, interest wọn, olóṣèlú ń defend, and they are ready to defend it at the expense of ẹ̀mí àwọn aráàlú. N tó fi jọ mí lójú nìyẹn pé sáwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ò tí ìgbọ́n náà tó eléyìí tó fi wá di pé wọ́n ń jáde, wọ́n ń takora wọn, wọ́n wá ń pa. Ẹ wá wo àwọn olóṣèlú tí wọ́n ń torí wọ́n gba, tí wọ́n ń torí wọ́n pa àwọn èèyàn, mélòó ló pàdánù ọmọ, mélòó ló kúnú wọn? Aráàlú náà ló ń forí fà. Ṣùgbọ́n tó yẹ ká jà sí, ká gbalẹ̀ wa, kọ́kàn gbogbo wa ó balẹ̀, ká délẹ̀ lérí, wọ́n rí yẹn jà sí, wọ́n rí yẹn ran egun sí. Béèyàn bá kàn ti ẹ̀jà torí ilẹ̀ Yorùbá tó bá pàdánù ẹ̀mí ẹ̀, á lórí nǹkan gidi jà sí. Now, nígbà tí ẹ̀kan bá ń jà torí olóṣèlú kan sì tó pàdánù ẹ̀mí ẹ̀, sówó ọ̀tí ẹ̀ kéèyàn máa torí olóṣèlú jà kó dẹ̀ pàdánù ẹ̀mí ẹ̀?
Ẹ má gbàgbé o, gbogbo àwọn olóṣèlú yìí ni wọ́n kó àwọn ọmọ wọn lọ sílùú òyìnbó. They are taking care of them níbẹ̀. Best universities, ilé tó dáa jù làwọn ń gbé mẹ́. Ṣùgbọ́n wá ń ti ẹ̀yìn, wọ́n ń tì yín. Gbogbo ariwo táwa ti ń pa for a long time lélẹ̀, for a long time. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó lánàá kọ́ ní àbíjẹta. Now eléyìí, ẹ tún wọn tí wọ́n ní wọ́n discover. Ta ló kó bẹ́ẹ̀? Ta ló kó bẹ́ẹ̀? Wọ́n ní according to the news tó jáde, wọ́n ní ọ́fíìsì ẹni tí wọ́n ti rí gbogbo àwọn ìbọn tẹ̀ ń wò yìí, wọ́n ní ọ́fíìsì amúgbálẹ́gbẹ̀ẹ́ ex speaker ni wọ́n ti rí, ṣùgbọ́n ex speaker deny ìkó ńkọ́. Now ìbéèrè mi wá ní wípé ta ló kó bẹ́ẹ̀? Àwọn eléyìí, kí ni wọ́n fẹ́ fi ṣe? Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wa gbọ́n. Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wa ṣe kí ni, káwọn èèyàn wa kíyè wọ́n sí, kí wọ́n tètè gbọ́n. Gbogbo àwọn tẹ̀ ń jà nítorí wọn yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ra lé sí Amẹ́ríkà, wọ́n ra lé sí gbogbo ibì kan. Wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n deliberately, wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí ìlú dáa ni. Yes, deliberately ni. Now tó bá ṣe é ṣe kí wọ́n jí alàgbà Ọ̀jájúní nílùú Àbújá, ìpínlẹ̀ olówó save them. Mo máa yìí dáadáa, máa yìí náà pè ní youth president àwọn Afẹ́nifẹ́re. Even ibi tí mo mọ̀ dé, mo rí kó ti jáde lọ́dọ̀ àwọn political party kan tí ò lẹ́nu nípínlẹ̀ Ondo, bóun fẹ́ ṣe governor. Mo kàn máa ń rí lórí Facebook ńgbà yẹn, but I was so amazed lé nígbà tí mo rí pé wọ́n jí máa yí gbé. Kì í wá ṣe pé wọ́n jí gbé nìkan, kọ́lọ̀ kó pa ẹ̀mí ẹ̀ mọ́ ni, wọ́n tún yìn ń bọ̀n. After àgbà tí wọ́n yìn ń bọ̀n tán ni wọ́n jí gbé. Now they are now asking for 100 million. 100 million ni wọ́n béèrè fún. Now tó bá wá ṣeé ṣe káwọn ènìyàn wa káwọn máa fẹ̀mí ara wọn wéwu torí olóṣèlú, ṣé olóṣèlú ṣe ń fẹ̀mí èèyàn lè wé gbọ́n waste ẹ̀mí ẹ̀ lórí olóṣèlú? Sówọ́ tiẹ̀ kéèyàn jàjàjàjàjà loyalist lágbájá ni ẹ́, ó dẹ̀ wá torí ẹ̀ ó pàdánù ẹ̀mí ẹ̀. Ó ti gbàgbé tó bá ti kú tán, ìyà ó jẹ bótóbótó sáwọn ọmọ tó filẹ̀ la ìyà ó, kódà ìyàwó ẹ̀ ó di ìyàwó ẹlòmí. Torí àwọn olóṣèlú ìwọ̀n ọ̀ràn yìí, wọ́n kàn ń fẹ̀ ní erúgbó ni, tara wọn ni wọ́n mọ̀. Ẹ wo ìjà tí wọ́n ti ń jàjàjà nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Èkó látijọ́ yìí. Ẹ wo ìjà tí wọ́n ti ń jà lórí pé èmi ni màá jọ̀gá, ìwọ kọ́ lọ jọ̀gá ń bẹ̀. Ṣé torí Ọlọ́run náà ṣe ń jìjà yẹn ni? It's because of the money. Torí owó ni, torí owó. Ẹ wo bí wọ́n ṣe ń bára wọn jà. Ṣé wọ́n jà torí pé káwọn lè tún lù ṣe? Ṣé wọ́n jà torí pé kẹ́yìn lè gbégbé ayé rọrùn? No, they are fighting for their pocket. Wọ́n rí ti yín ro àmọ́ rí ò bá kú lọ́rọ̀ àwọn olóṣèlú kò kàn wọ́n. Ìwọ tó bá lọ torí olóṣèlú kan jà, tó bá kú, ó kàn waste life ara ẹ̀ ni. Now ẹ wo tàwọn tọ̀sùn sìn. Just look at Ọ̀ṣun, ní tó ṣẹlẹ̀ lọ́sùn. Wọ́n ní chairman local government yẹn ó fẹ́ lọ gba ní kó wọlé gbogbo Ìkírè ní o. Ó ṣe wọ bẹ̀bẹ̀, wọ́n dáná ìbọn yìí, wọ́n dáná ìbọn ya. Ta ló hábọn fáwọn tí wọ́n ń da mask bojú, tí wọ́n ní ká máa pa àwọn èèyàn? Ta ló hábọn fún wọn? You know it now. Ta ló hábọn fún wọn? Ta ló hábọn fún wọn? Odidi èèyàn mẹ́fà. Fídíò kankan tí ẹ mẹ́mí, ẹ jẹ́ n fi kékeré gbélé já hàn nínú fídíò yẹn. Kẹ lọ wò, kẹ wo tọ́fà, kẹ lọ wo tó tán fi àwọn èèyàn pa torí owó, torí ipò, àwọn tí ò níbẹ̀rù Ọlọ́run, evil people.
A fi àsìkò yìí sọ fún ìjọba gómìnà Ọ̀ṣun.
Èèyàn lẹ́yìn wọ́n gbé sẹ́yìn mọ́tò mi nílé fi ẹ̀yìn púpọ̀ torí kí YouTube má lọ bring ìkíní ìwà rẹ̀ síbẹ̀ tí rí tó ń lẹ́rí yẹn. Òun náà rọra ká síbẹ̀ yẹn, òun ti lọ́ ń tiẹ̀ nìyẹn. Wọ́n wá ń sọ, ah, ó dẹ̀ ẹ̀ṣẹ̀ bímọ ní o, ó ṣẹ̀ṣẹ̀ bímọ ní o, ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ ní o, òun ti kú dànù. Tẹ́ tó kú ní tiẹ̀ tán.
This is what we have been saying. Ẹ̀yin ẹ wá wò ó sìn, ìṣẹ̀lẹ̀ tó tún wá gbalẹ̀ ní ká máa gérí ṣe wó. Ẹ̀yin ẹ wò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńlùú Ìlọrin. Ẹ wò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńlùú Ìlọrin. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ó máa ń sọ, tó bá jẹ́ kí ìyẹ́ra ká máa fi religion dà ẹ́ lórí rú, ìwọ dẹ̀ ló ní problem ara ẹ̀, ìwọ ló ní problem ara ẹ̀. Now, ara tí wọ́n ń lò tí wọ́n fi ń divide wa nílẹ̀ Yorùbá nìyẹn. Yes, àwọn kan ò jà síbi tó yẹ kí wọ́n jà sí, àjàkágbìjà ara wa. Now, wọ́n wá ti religion sí wa. Àwọn kan wà máa pariwo sàríà, sàríà la fẹ́ lò, nígbà tó yẹ pé sàríà ni ó gbé oúnjẹ sórí tébù wa, àbí sàríà ni ó sọ̀gbàdẹ̀rọ̀ fún wa. Ẹ wo táwọn ọ̀dọ́ sọ́ra wọn dà. They now started killing people. Wọ́n pa àwọn èèyàn torí owó. Wọ́n fẹ́ lówó ọ̀sán gan. Àwọn náà fẹ́ ṣe big guy nígboro. Láyé ìgbà táwa wà ní kéékèèké, ẹ̀mí ò gbọ́rù yẹn, àgbọ́rù nǹkan tó gbọ́ bẹ́yẹn lẹ̀ Yorùbá. Gbogbo ẹ ti wá dorí kodò, gbogbo ẹ ti dorí kodò. Gbogbo àwọn ìwà rádaràda, ìwà apá ó wá gbilẹ̀. Àwọn olórí olóṣèlú yín, wọn àdẹ̀ bá yín find solution sí, torí kò ṣe kí ni, kò kàn wọ́n, kò kàn wọ́n. Even àwọn ọba gan lẹ̀ Yorùbá, àwọn go help. Ṣé ọdún tó kọjá ní àbí ọba yìí ẹ̀ lọ́hùn? I could remember. Yes, nígbà tó di pé wọ́n ń jí àwọn ọba gbé, wọ́n ń pa àwọn ọba, mo rántí ìpàdé kan táwọn lọ́ba lọ́ba ṣe ń gbà yẹn náà. Wọ́n sáré jókòó pàdé pàjáwìrì nígbà tó di pé odidi ọba mẹ́ta láàrin oṣù kan wọ́n pọ̀ bá ń Kwara. Ṣé ìpínlẹ̀ Ondo náà kọ́lé ẹ̀ náà? Ìpínlẹ̀ Èkìtì, ọba méjì lọ́jọ́ kan ti Kwara. Gbogbo wọn sáré dìde, ẹ̀rù bà wọ́n gbà yẹn pé ikú tó ń pa ni ojúgbà ẹni, àbí ikú tó ń pa ojúgbà ẹni, òwe nípa fún ni. Gbogbo wọn dìde, wọ́n ṣe meeting gbà yẹn. Meeting tí wọ́n ṣe ń gbà yẹn ni wọ́n fi pe olóyè Ìgbòho eget, tí wọ́n fi olóyè Ìgbòho rántí. Emoṣì láwọn kinní yẹn ń bì yóò rèé, òṣì ní wọ́n ń bì yìí. Ẹ̀rí píkṣọ̀ kan sìn, ṣe rántí? Ṣe rántí àwọn ọba méjèèjì tẹ́ ń wò yìí, àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń wò yìí, wọ́n ti pa àwọn bàbá ọba bẹ́ẹ̀, wọ́n pa wọ́n gbà yẹn. Ìgbà yẹn làwọn bàbá bàbá yẹn, àwọn kábíyèsí yẹn ni wọ́n dìde, ni wọ́n sáré ṣe mítìn pàjáwìrì, ni wọ́n sáré pè Ìgbòho, wọ́n bá Ìgbòho sọ̀rọ̀, because wọ́n rò wípé the only person tó lè gbèjà wa lásìkò ìgbà yẹn òun ni Ìgbòho. Automatically, ìfẹ́ lè sọ páwọn náà fẹ́ràn Ìgbòho, but torí pé wọ́n rí pé ọmọ ọkọ lélẹ́yìí, he has something to offer us, wọ́n dìde ńgbà yẹn. Ohun rí tẹ́ ẹ̀ bá gbàgbé tí wọ́n fi nọ́mbà bàbá kan olówó fẹ́lá. Ohun rí náà, wọ́n pọ̀ bá kan ní Kwara, wọ́n pa méjì lẹ́kìtì. I think láàrin ọ̀sẹ̀ kan ní gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Gbogbo méjì tí wọ́n wá ń ṣe ńgbà yẹn, tí wọ́n ń ṣe ńgbà yẹn, tí wọ́n bá Ìgbòho ṣe, tí wọ́n pè Ìgbòho, tí wọ́n ṣe gbogbo ẹ̀, ṣe é tún gbọ́ pé wọ́n tún ṣe meeting kan mọ́ pé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n sì ń jí àwọn èèyàn gbé? Ìkan la sọ yìí, Ọ̀yájú ní ìpínlẹ̀ Èkìtì, Oǹdó, wọ́n ń jí àwọn èèyàn gbé mbẹ̀ yẹn o. Ó kẹ̀tẹ̀ pé àwọn Àmọ̀tẹ́kùn wọn, wọ́n ń gbìyànjú mbẹ̀ yẹn pé wọ́n ń ṣiṣẹ́, torí àwọn kidnapper yẹn, wọ́n rí wọn mú, wọ́n ń tẹ̀ wọ́n. Ṣùgbọ́n láti ìgbà tí ó ti di pé wọn kọ́ bá mọ́, wọn ìrí ọba kankan jí gbé mọ́, ẹ tún gbọ́ káwọn bàbá yẹn tó ṣe mítì mọ́? Ẹ gbọ́ kankan tí ẹ tún jẹ ọ̀rọ̀ Ìgbòho lẹ́nu mọ́? Ẹ lè gbọ́ mọ́, torí ìgbà tí wọ́n ní ṣòro ńgbà yẹn, ìgbà yẹn ni wọ́n rántí Ìgbòho. Ìgbà yẹn ni wọ́n rántí Ìgbòho. Now, ọmọ Yorùbá mi ni wọ́n tún jí gbé. Ẹ wàá mọ tó wá fọ́nì ṣe rí tẹ́ tí àwọn ìwé ìròyìn bá report, wọ́n bá gbé. Mo rí ní àwọn fídíò kan pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ burúkú kan. Ah, mo rí fídíò kan náà, kò ṣeé gbé wá bí ni mi bá gbé wá kẹwò kẹwò itú táwọn Fúlàní pa, bí wọ́n ṣe sá àwọn ọmọ Yorùbá ṣàkóso. Ah, tẹ bá rí wọn bí wọ́n ṣe sá, ó burú jáì. Inú oko ni wọ́n ní wọ́n lọ ká wọn mọ́, wọ́n sá ojú máa yẹn, wọ́n gé ọwọ́ ẹ̀ yamayama. Now, tó bá jẹ́ pé àmọ́ tá à ń ṣe tọ́rọ̀ wa, tọ́rọ̀ àwọn bàbá bàbá ẹ̀ tó yẹ pé wọ́n rí lè nífẹ̀ẹ́ aráàlú, ṣé wọn ní ti wá nǹkan kan ṣe láti ìgbà yẹn tó jẹ́ concrete, tó máa jẹ́ permanent solution sọ̀rọ̀ yìí? Wọ́n rí nǹkan kan ṣe.
Ìgbòho gan wọn rí ti ẹrù mọ́. Ṣé Ìgbòho wá lé ni? Wọ́n jẹ́ kí Ìgbòho rí lé wá. Wọ́n ti wá gbàgbé pé gbogbo ibi tí àìṣòdodo tó bá ti ń jọba, gbogbo ibi tí ìmọ̀tara ẹni nìkan tó bá ti ń jọba, kí bẹ́ẹ̀ tó lè tòrò, àfi tí wọ́n bá padà sẹ́sì àárọ̀ o. Irú Ìgbòho sì ó gbèjà ọmọ Yorùbá, gbèjà ọmọ Yorùbá, gbèjà ọmọ Yorùbá, gbé ọ̀rọ̀ ọmọ Yorùbá kárí systematically. Wọ́n dẹ̀ ní máa yẹ kó lù àdìgbọ́ nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo ṣe fọ́nrán kan jò ní níbi tí wọ́n ti sọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ lórí àwọn ìwà burúkú tí bàbá yẹn ti wù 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 fúnra Yorùbá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣe rí fọ́nrán yẹn, ó sì ní part two. Ó ní part two, ó ní part two. Èyí tẹ́ bá fẹ́ kí n play part two fọ́nrán yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ comment. Tẹ́ bá fẹ́ kí n play part two yẹn, mo fẹ́ kẹ́ comment pé play the part two. Ẹ kàn write "play the part two", ẹ bá mi kọ sọ́ndà comment section, kó má jẹ́ pé bóyá nǹkan tẹ́ ẹ fẹ́ ìbò fẹ́ gbé wa. Èyí tẹ́ bá ní interest lórí second part yẹn, ẹ bá mi kọ kindly play the part two. Ntẹ́ bá ti ní kí n play the part two, I will know what to do. Now, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ máa bá mi share fídíò. Ok, àròlé èèyàn kan ti sọ̀rọ̀, wọ́n ní kí n play ẹ̀.
Ìjàgbara ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn ń pè ní Sunday Ìgbòho, ṣe fídíò kan jáde tó sì sọ̀rọ̀ sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀yin èèyàn, má bínú, ẹ jọ̀ọ́, sóò nílé.
Ọ̀rọ̀ náà kò yé ọ̀pọ̀ èèyàn. Àwọn míín sì ń sọ pé kí ló dé tí Sunday Ìgbòho ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí Ọbásanjọ́. Àmọ́ àwọn èèyàn jáde, wọ́n ní kì í ṣe Ìgbòho nìkan wọ́n sọ̀rọ̀ sí Ọbásanjọ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, bá mi comment, ṣé new one ní Play?
Ọ̀pọ̀ àwọn aṣáájú Yorùbá ni wọ́n ń sọ̀rọ̀ sí, nítorí àwọn kan ní ó sọ àwọn olówó ọmọ Yorùbá dèrò ẹ̀yìn, bẹ́ẹ̀ ni kò sì ní àǹfààní kan tó ṣe fún ilẹ̀ Yorùbá lápapọ̀ ní gbogbo ìgbà tó fi ń ṣèjọba. Nígbà náà ni wọ́n dárúkọ Awùjalẹ̀, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, pé ọba náà ti sọ̀rọ̀ sí Ọbásanjọ́ rí, bẹ́ẹ̀ ni kò sì fi ọ̀rọ̀ náà pamọ́. Nínú ìwé ìtàn ara ẹ̀ tó kọ, The Autobiography of Ọba SK Adétọ̀nà, ló kọ ọ́ sí. Èyí sì lohun tí Awùjalẹ̀ sọ nípa Ọbásanjọ́. Ọba náà sọ báyìí pé ní ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2006, àwọn EFCC lẹ́kọ̀ọ́ ya bo ilé Mike Adenuga, alága iléeṣẹ́ Globacom. Wọ́n fọ́ géètì ilé ẹ̀, wọ́n sì kún gbogbo inú ilé náà fọ́fọ́ bí ìgbà tí ogun dé ni. Wọn kò sì jẹ́ kó lè jáde. Wọ́n ní àwọn àrẹ́ẹ̀sì ẹ̀. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ náà, mo pe iléeṣẹ́ àwọn lọ́ọ̀yà Àyànlájà and Adésànyà, bẹ́ẹ̀ ni mo pe ọ̀jọ̀gbọ́n Bíọ́dún Adésànyà SAN. Mo ní kí wọ́n dá sọ̀rọ̀ náà, kí wọ́n sì rí i pé wọ́n gba Mike jáde. Lójú ẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n sì fi mí lọ́kàn balẹ̀ pé àwọn á yanjú ọ̀rọ̀ náà láìpẹ́ rárá. Nígbà tí ilẹ̀ máa fi ṣúṣá, kò ní ìdí kí àwọn tí mo pè yẹn tún máa dààmú mọ́, nítorí àwọn EFCC ti rí Mike bá sọ̀rọ̀, ó sì ti ṣàlàyé ara ẹ̀ fún wọn. Wọ́n ti fi í sílẹ̀ pàápàá, ṣùgbọ́n wọ́n ní kó máa wá sí ọ̀dọ̀ àwọn EFCC l'Àbújá lójoojúmọ́. Òní Mike bá gba Àbújá lọ, ó lọ pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀, ọ̀jọ̀gbọ́n Bíọ́dún Adésànyà. Bí ìyẹn ṣe ń lọ lọ́wọ́, mo gbọ́ pé ìṣẹ̀lẹ̀ míì tó tún farapẹ́ náà ń lọ. Àwọn EFCC yìí kan náà ti mú Muhammadu Babangida, ọmọ Ibrahim Babangida. Wọ́n ní wọ́n ti fọ̀rọ̀ pò ó nífun pọ̀, wọ́n sì ti fòun náà sílẹ̀ kó máa lọ. Ohun tí wọ́n ní àwọn EFCC ń wá ní owó kan tó sọnù níléeṣẹ́ PTF, ìyẹn iléeṣẹ́ tó ń tọ́jú owó epo bẹntiróòlù ilé wa tí wọ́n fi Muhammadu Buhari ṣe olórí ẹ̀ nígbà ayé Abacha. PTF wọ́n lówó kan sọnù, wọ́n wá ń wá a. Àmọ́ ohun tí wọ́n ń wá gan-an kọ́ nìyẹn, wọ́n kàn fi yẹn bójú ni. Nítorí nígbà tí Mike wà ní Àbújá yẹn, àwọn EFCC fúnra wọn dọ́gbọ́n sọ fún un pé kó lọ rí Ọbásanjọ́, kó ṣàlàyé ara ẹ̀. Ohun tó fi hàn pé kì í ṣe owó PTF kankan ni wọ́n ń wá, wọ́n kàn fẹ́ lo ìyẹn láti fún Mike ni. Fún odidi ọjọ́ 4 ló fi ń pààrà láti rí Ọbásanjọ́. Ọbásanjọ́ kò jẹ́ kó róhun. Nígbà tó pòyì ọ̀dọ̀ àwọn EFCC títí táwọn yẹn kò ka ẹ̀sùn kankan sí i lẹ́sẹ̀, tí wọn ò sì gbé e délé ẹjọ́, ló bá padà wá sèkó ní tiẹ̀. Kò pẹ́ sígbà yẹn, Ọ̀rọ̀ náà kò sì tí ì lọlẹ̀ o. Ọbásanjọ́ ṣe nǹkan méjì kan tó ya èmi gan lẹ́nu. Ó pe Mike, ó ní kó wá pàdé òun ní òde ọ̀rẹ́ òun kan. Ni Mike bá lọ. Ó jẹ́ ibi tí ọ̀rẹ́ ẹ̀ kan, ẹnjìnìà Ọlọ́pàdé, ti ń ṣe ọjọ́ ìbí ẹ̀. Àwọn oníròyìn rí Ọbásanjọ́ àti Mike, wọ́n ya fọ́tò wọn, ó jáde nínú àwọn ìwé ìròyìn wọn. Lẹ́yìn àríyá ọjọ́ yẹn ni Ọbásanjọ́ ní kí Mike tẹ̀lé òun nínú mọ́tò kan náà. Wọ́n sì jọ lọ sí Ọ̀tà ní oko Ọbásanjọ́. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti sọ fún Mike pé kó wá kọ́ ilé kan fóun sínú yunifásitì òun, ìyẹn the best university. Mike gbà láti kọ́, ó sì gbé iṣẹ́ ilé kíkọ́ náà fún àwọn Calches Turnkey Project Limited pé kí wọ́n máa kọ́ ọ. Ó dàbí pé ọ̀rọ̀ náà ti parí nìyẹn, nítorí àwọn EFCC sinmi, wọn ò dààmú Mike mọ́, Mike sì ń bá iṣẹ́ ẹ̀ lọ. Àfi bó ṣe di ọjọ́ kan tí Mike ń lọ sí Ghana, ló bá ń ka àwọn ìwé ìròyìn Nàìjíríà lórí pé àwọn EFCC ti tún mú Muhammadu ọmọ Babangida. Ìfura mú nígbà tó jẹ́ ibi tí ìṣẹ̀lẹ̀ tàkọ́kọ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kò yá padà wálé, ló bá gba London lọ, ó sì jókòó síbẹ̀. Nígbà tí mo lọ sí UK, Mike wá rí mi, ó sì sọ pé kí n bá òun ṣe bóun ṣe lè rí Ọbásanjọ́ tí òun máa ṣàlàyé ara òun fún un. Ó ní àwọn ẹ̀sùn mẹ́ta ni wọ́n fi kan òun. Àkọ́kọ́ ni pé wọ́n ní Àtíkù Abubakar, igbákejì ààrẹ, fún Adénúgà ní owó kan láti PTF, pé ó san owó náà sí báǹkì Adénúgà, Equatorial Trust Bank ETB, pé owó yẹn ni Mike fi san owó láńsẹ̀nsì Globacom. Ẹ̀sùn kejì ni pé nítorí ohun tí Àtíkù ṣe yìí, Àtíkù wà nínú àwọn tí wọ́n jọ ní Globacom, owó PTF ló sì kó fún Mike tó fi ra shares síbẹ̀. Ẹ̀sùn kẹta sì ni pé ọ̀gágun àgbà Ibrahim Babangida náà ní ìpín rẹpẹtẹ nínú Globacom, wọ́n jọ ní ni. Ó wáá yé mi wàyí pé ọ̀rọ̀ kìí ṣe ọ̀rọ̀ EFCC o, kìí ṣe kí Mike kó ìwé kankan fún FCC ló lè yanjú ọ̀rọ̀ yìí, nítorí wọ́n kàn ń lo EFCC yìí ni, Ọbásanjọ́ sì ni. Ìjà burúkú tó wà láàrin Ọbásanjọ́ àti Àtíkù, ìjà yìí ni Ọbásanjọ́ fi ń wá gbogbo ọ̀nà láti mú un. Àtíkù ti ṣe alága PTF rí. Ìgbàgbọ́ sì ni pé tí wọ́n bá rí Mike mú, kò sí kó má kó bá Àtíkù, bí Babangida náà bá sì kó sí wọn lọ́wọ́ déédéé ni. Bí ọ̀rọ̀ ṣe kan àwọn Babangida ni pé ọmọ àbúrò ìyá Mike kan wà tí wọ́n ń pè ní Jísùbáìr. Bàbá ẹ̀ ti kú ní kékeré, ọ̀dọ̀ ìyá Mike lòun náà gbé bí èmi náà. Mike ló wá ń bá ṣiṣẹ́. Nígbà tí wọ́n dá Globacom sílẹ̀, Subaru ni wọ́n gbé lọ sí Kaduna. Wọ́n wá fẹ́ ní ọ́fíìsì níbẹ̀. Ilé tí wọ́n rí gbà tó tóbi tó ohun tí wọ́n fẹ́ ṣe ní nọ́mbà 2 àti nọ́mbà 3 Dawaki Road, Kaduna. Ilé Muhammadu Babangida ni, ìyẹn ọmọ President Ibrahim Babangida. Kì í ṣe pé Subairu mọ̀ pé àwọn Babangida ni wọ́n nílé o, nítorí kì í ṣe pé òun ló gba ilé náà. Àwọn abániwálé agents ni wọ́n wá ilé náà. Àwọn kan sanwó fún wọn lẹ́yìn tí wọ́n ti rí i pé ó dáa ni, wọn kò sì mọ ẹni tó nílé. Ohun tí àwọn EFCC rí rèé o, tí wọ́n fi ní àwọn ti rí ẹ̀rí tó dájú pé Babangida ló ní Globacom nìyẹn, àti pé Mike kàn jẹ́ aṣojú ẹ̀ lásán ni. Bẹ́ẹ̀ Mike sọ fún mi bó ṣe yá owó ní BNP Paribas.
Now, ẹ̀yin èèyàn, ẹ má bínú o, mo kàn sáré fẹ́ sọ̀rọ̀ kékeré kan ní a máa gbọ́ tó ń sìn. Ó ní wípé tẹ́ bá rántí ní 1999, nígbà tí wọ́n dá EFCC lẹ̀ nígbà yìí Ọbásanjọ́, ẹ máa rí pé kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ dá EFCC lẹ̀ láti fight corruption. Wọ́n dá EFCC lẹ̀ láti máa bá ọ̀tá wọn jà. Bàbá dá EFCC lẹ̀ láti máa kojú àwọn ọ̀tá wọn ni. Tẹ́ ẹ bá rántí, ẹ máa rí pé gbogbo àwọn tí bàbá ti ní issue, tí wọ́n ní issue pẹ̀lú wọn ni wọ́n ń gbé nígbà yẹn. Bọ̀ ń sìn, wọ́n lè wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe right thing nu. Bọ̀ nígbà tí wọ́n dá EFCC lẹ̀, wọ́n fi ń kojú àwọn ọ̀tá wọn nígbà yẹn ni. Ẹ wo tó tán bàbá ẹ̀ pa. Ẹ wò, ẹ máa rí pé láàrin ara wọn, wọ́n ti pín Nàìjíríà. Gbogbo àwọn àrà tó bá wù wọ́n ni wọ́n, gbogbo ohun tí ń bẹ Nàìjíríà, ọwọ́ wọn ló wà. That is unfortunate. Tó gbọ́ jẹ́ pé àwọn èèyàn wá dákẹ́. Ó terrible gan, ó bà nínú jẹ́. Ẹ máa gbọ́ lọ.
Bank ní France, bó ṣe san owó láńsẹ̀sì Globacom náà sí New York, níbi tí ìjọba Nàìjíríà ní kí wọ́n sanwó sí. Gbogbo bí Mike ti rí owó tó fi gba láńsẹ̀sì yìí lèèyàn lè ṣe àwárí ẹ̀, nítorí gbogbo ìwé tó fi yáwó ní báǹkì Paribas ní France ló wà nílẹ̀. Kódà àwọn yẹn tún kọ lẹ́tà láti fi hàn bí àwọn ti kópa nínú ìdásílẹ̀ iléeṣẹ́ náà.
Mo pe Ọbásanjọ́ fúnra mi, mo sì sọ gbogbo ohun tí Mike sọ fún mi fún un. Mo ní kó fi nọ́mbà ìfìwéránṣẹ́ ayárabíàṣá ẹ̀, ìyẹn fax, ránṣẹ́ sí mi kí n fi gbogbo ìwé Mike ránṣẹ́ sí i. Bó ṣe fún mi ní nọ́mbà náà, mo fi gbogbo ìwé náà ránṣẹ́ sí i lójú ẹsẹ̀. Pẹ̀lú ẹ̀ náà kò tẹ́ Ọbásanjọ́ lọ́rùn, nítorí wọ́n kàn fi ìyẹn bojú lásán ni. Àtíkù àti Babangida ni wọ́n ń fẹ́ mú, wọ́n kàn fẹ́ kí Mike kó bá wọn lásán ni. Mike lòun ò lè ṣe yẹn. Ìyẹn ni wọ́n ṣe de àwọn EFCC sí láti máa yọ lẹ́nu. Ní ọjọ́ 19 oṣù kẹjọ 2006, mo bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi tí mo ti pe Ọbásanjọ́ pé kó kìlọ̀ fún Nuhu Ribadu kó yẹ fi EFCC halẹ̀ mọ́ àwọn èèyàn kiri. Mo ní tí wọ́n bá rí ẹni tí wọ́n ń wá tó ṣe màdàrú kan, kí wọ́n lọ sí kóòtù, kí wọ́n pe tọ̀hún lẹ́jọ́, kí wọ́n yé lo EFCC láti halẹ̀ mọ́ àwọn tí wọ́n bá rò pé ọ̀tá ìjọba ni wọ́n. Lásìkò tí Mike fi wà ní London tí kò wálé yẹn, mo lọ sí France fún ọlùdé mi, èmi àti olórí pẹ̀lú àwọn ọmọ mi méjì àti ọba ìlú Ìdówá. Mike náà wá bá mi níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ méjì, àjọ ń ṣeré. Ìgbà tí a wà níbẹ̀ ni a gbọ́ ìròyìn pé ààrẹ France ìgbà náà, Jacques Chirac, fẹ́ gba àlejò àwọn olórí orílẹ̀-èdè Áfíríkà àti pé Ọbásanjọ́ náà máa wà níbẹ̀. Wọ́n ní òtẹ́ẹ̀lì tí a wà gan ló máa dé sí. Mo ní ó tiẹ̀ dáa, àá fojú kan ara wa. Ìgbà tó yá ni wọ́n tún ní kò wá mọ́. Mo tún ní kò burú. Ló bá tún yá ni wọ́n tún ló ń bọ̀, pé òtẹ́ẹ̀lì tiwa tó fẹ́ dé sí tẹ́lẹ̀ kò sáàyè níbẹ̀ mọ́, ni wọ́n bá fún un ní òtẹ́ẹ̀lì míì nítòsí tiwa gan. Wọ́n ní aago 8 ló máa dé láàárọ̀ sínú òtẹ́ẹ̀lì ọ̀hún. Nígbà tó di aago 8:30, mo fẹsẹ̀ rìn dé òtẹ́ẹ̀lì tó wà. Nígbà tí mo sì dé ìsàlẹ̀ òtẹ́ẹ̀lì náà, mo pè é láti ibẹ̀ lórí aago. Ló bá ní níbo ni mo wà? Ni mo bá ní nínú òtẹ́ẹ̀lì tó wà ní o, pé mo wà nísàlẹ̀. Ló bá ní kí n máa gun òkè wá bá òun, mo sì ṣe bẹ́ẹ̀. Àwọn èrò pọ̀ tó ń dúró dé lẹ́nu ọ̀nà ẹ̀. Ló bá ní kí n máa bọ̀ nínú yàrá òun. Níbẹ̀ ni mo ti lọ bá a. Bó ti rí mi ló bẹ̀rẹ̀ sí tu bí ejò tó ń sọ̀rọ̀ igbákejì Àtíkù tó ń dà á sílẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, àfi bí ìgbà pé ó ti ń wá ẹni tó máa sọ̀rọ̀ fún ni. Ó sọ ti Danjuma náà, bẹ́ẹ̀ ló lóun gbọ́dọ̀ padà dé Nàìjíríà láago 5 ọjọ́ yẹn nítorí òun lòun lọ bá wọn sí ìpàdé ẹgbẹ́ PDP ní Gombe. Mo ti já kóró gbogbo ẹjọ́ ẹ̀ tán ni mo bá ju ọ̀rọ̀ kan tó ti wà lọ́kàn mi lù ú. Mo ní wọ́n máa ń pariwo kiri pé ìwọ àti Aliko Dangote lẹ́jọ́ ní iléeṣẹ́ sìmẹ́ǹtì Ọbájánà, pé wọ́n ní Dangote kàn ń dí gẹrẹwu fún ẹ níbẹ̀ ni o, pé ìwọ ló ní iléeṣẹ́ ọ̀hún. Ara ẹ̀ balẹ̀ wọ̀, kò wí kinní kan fúngbà díẹ̀. Ìgbà tó yá ló ní ṣé èmi gba ohun tí wọ́n ń sọ yẹn gbọ́ ṣá? Mo ní bóyá mo gbàgbọ́ tàbí n kò gbàgbọ́ kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ìdáhùn tí òun bá fún mi ló máa jẹ́ kí n mọ̀ bóyá mo lè gba irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́ tàbí n kò lè gbà á gbọ́. Ló bá sinmi tí kò dáhùn mọ́. Mo wá sọ fún un pé ṣé ó mọ̀ pé àsìkò tí òun máa gbé ìjọba sílẹ̀ ti fẹ́ tó, pé kó wá ọ̀nà, kó wá gbogbo ọ̀nà, kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ti ṣẹ̀. Mo sì sọ fún un pé bí n kò bá mọ ti gbogbo èèyàn, mo mọ ti S.O. Bákàrè, Olúwa ló gbọ́n. Ohun tí mo ṣe mọ ti Olúwa ló gbọ́n ni pé nígbà tó bẹ̀rẹ̀ sí tẹ̀lé Ọbásanjọ́ ṣòóṣòó kiri, mo sọ fún un pé kó ṣọ́ra ẹ̀, pé Ọbásanjọ́ tí mo mọ̀ kì í ṣe ẹni téèyàn ń tẹ̀lé bẹ́ẹ̀ o, pé Ọbásanjọ́ máa já akulẹ̀ nígbẹ̀yìn ni o. Àmọ́ Olúwa ló gbọ́n kò gbọ́. Gbogbo ohun tó ní pátá ló fi fún Ọbásanjọ́ nígbà tí òun Ọbásanjọ́ kò ní nǹkan kan. Bó tiẹ̀ jẹ́ gbogbo èèyàn ló ń bu ẹnu àtẹ́lu Ọbásanjọ́ nígbà náà tí wọ́n sì ń sá fún un. Àmọ́ nígbà yìí ńkọ́, Ọbásanjọ́ já akulẹ̀ ni. Kò tí ì pẹ́ tó dé ilé ìjọba bí ààrẹ tó ti da Olúwa ló gbọ́n nù, bí ọ̀rẹ́ wọn ti dàrú nìyẹn. Lẹ́yìn tí mo sọ ti Bákàrè fún ni mo wá sọ̀rọ̀ Mike. Mo ní Mike Adenuga wà nísàlẹ̀ o. Mo ní nígbà tí mo sọ fún un pé mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ló ní òun náà máa wá kí, pé ó ṣeé ṣe kí òun Ọbásanjọ́ padà gbọ́ pé òun wà ní France lásìkò tí òun lọ síbẹ̀, tó bá sì mọ̀ tó tún rí i pé òun kò yọjú sóun, pé ó lè máa bínú. Nítorí ẹ̀ ló ṣe bá mi wá. Mo ní ọwọ́ ẹ̀ ló kù sí bó bá fẹ́ rí Mike, tí kò bá sì fẹ́ rí i. Ló bá ní òun máa rí i nísàlẹ̀ tí òun bá ń lọ. Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ kí n lọ dúró ti Mike, tó bá sì désàlẹ̀ a jọ rí àwa méjèèjì. Ó ní rárá, pé mo gbọ́dọ̀ dúró ti òun kájọ lọ ni. Kò pẹ́ lẹ́yìn náà ni abọ́bakú ẹ̀ wá pè é pé ó ti tásìkò, ń ló bá sáré lọ wẹ̀, ńlá bá jọ désàlẹ̀. Bá a ti désàlẹ̀ ní Mike sáré wá kí, tó ní òun gbọ́ pé wà ní France lòún ṣe tẹ̀lé mi wá. Èsì kan náà tí Ọbásanjọ́ fún ni pé ó ṣẹ̀ mí o, bí ìwà tèmi ṣe rí nìyẹn o. Mike náà sì dáhùn pé ó yé mi sà, ẹ ṣeun. Nígbà tí Ọbásanjọ́ fìjọba ẹ̀ sílẹ̀, èmi pẹ̀lú ẹ̀ pàdé níbi ayẹyẹ ìrántí T.O.S. Benson lẹ́kọ̀ọ́ lọ́jọ́ 23 Oṣù keje 2007. Kódà àjọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa ni. Níbẹ̀ ni mo ti sọ fún un pé mò ń bọ̀ lábẹ́òkúta níjọ́ kejì. Ló bá ní inú òun á dùn tí n bá lè dé ọ̀dọ̀ òun kájọ jẹun ọ̀sán. Mo sì sọ fún un pé màá wá. Lóòótọ́ ni mo lọ sọ́dọ̀ ẹ̀. Nígbà tí a débẹ̀ tá a jẹun tán, èmi pẹ̀lú ẹ̀ wọnú yàrá ẹ̀ lọ pé ká lè sọ̀rọ̀. Nínú yàrá ẹ̀ níbẹ̀ ni mo ti sọ fún un pé ohun tí Ribadu àti EFCC ń ṣe fún Mike kò dáa o, pé mo sì mọ̀ pé òun Ọbásanjọ́ ló wà nídìí ọ̀rọ̀ yẹn. Mo ní kó sọ fún Ribadu pé tí kò bá jáwọ́, èmi pẹ̀lú wọn jọ máa kẹsẹ̀ bọ́ ṣòkòtò ìjà kan náà o. Mo sọ fún un pé ṣé òun náà mọ̀ pé ìjà tó ń bá Àtíkù jà ló kó ran Mike? Ọ̀rọ̀ tí Mike kò mọwọ́ mẹsẹ̀ ni wọ́n fẹ́ tì mọ́ lọ́rùn. Mo ní kó kìlọ̀ fọ́mọ ẹ o, bí bẹ́ẹ̀ kọ́ kò ní fẹ́ràn ohun tí mo máa ṣe fún ọmọ ẹ̀ àti EFCC yẹn o. Mo ní kó rántí pé òun ti kúrò níjọba o, bí ọ̀rọ̀ náà bá sì fẹjú tán ó máa ta bá òun náà. Ó sọ fún mi pé òun ti gbọ́, òun á bá Ribadu sọ̀rọ̀. Lẹ́yìn ìyẹn mo pè é láìmọye ìgbà tí kò gbé ni mo wá pe ọ̀kan nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, Bọ́dúndé Adéyanjú, nìyẹn bá gbé e, ló ṣẹ̀ṣẹ̀ wá gbé fóònù fún Ọbásanjọ́. Mo ní n kò gbúròó ẹ̀ lórí ọ̀rọ̀ Mike mọ́ni. Ló wá ní Ribadu kò sí nílé, ó tíráfù. Mo ní kí ló wá dé tí òun kò gbé fóònù mi? Ó ní fóònù yẹn ń ṣe bákan bákan ni. Nígbà náà ni mo sọ fún un pé kò burú, ọ̀rọ̀ tí kò lé ni, pé mo máa sọ fún Mike kó fi nọ́mbà tuntun kan àti fóònù ránṣẹ́ sí i, pé kó fi nọ́mbà náà sọ́wọ́ ọmọọṣẹ́ yẹn Bọ́dúndé, tí mo bá ti fẹ́ bá a sọ̀rọ̀ màá máa pè é sórí nọ́mbà yẹn. Lọ́jọ́ kejì bẹ́ẹ̀ ni Mike ṣe, ó fi nọ́mbà tuntun ti Glo àti fóònù tuntun ránṣẹ́ sí Ọbásanjọ́, ó sì ń lò ó. Mike jókòó sí London, kò padà wálé, a ò sì gbọ́ nǹkan kan lọ́dọ̀ àwọn EFCC mọ́. Ni mo bá ní kó máa bọ̀ nílé jàre. Mo ní nígbà tí kò ṣe aburú kan, kí ló dé tó máa máa sá kiri? Ni Mike bá padà wálé. Láti ìgbà náà kò sẹ́ni tó fọwọ́ kàn, kò sì sẹ́ni tó wádìí nǹkan kan mọ́. Nígbà tó jẹ́ wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe arúmọjẹ ni, ọ̀tọ̀ lẹni tí wọ́n ń wá, wọ́n fẹ́ fi Mike Adenuga bójú ni. Ní gbogbo ìgbà tí Mike sá lọ sí London yẹn, iṣẹ́ ilé tó ń bá Ọbásanjọ́ kọ́ ní yunifásitì ẹ̀ kò lọ déédé, nítorí kò fún àwọn tó ń ṣiṣẹ́ náà lówó. Nígbà tó wá padà dé, àwọn aláṣẹ yunifásitì kọ̀wé sí pé àwọn fẹ́ wá rí kí àwọn lè mọ bí àwọn ṣe máa máa bá iṣẹ́ ilé náà lọ. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, mo ní kí Mike sọ fún àwọn ará yunifásitì náà pé èmi fúnra mi, èmi náà máa wà níbi ìpàdé tí wọ́n fẹ́ ṣe láti bẹ̀rẹ̀ iṣẹ́ ilé yẹn. Mo ti múra láti sọ̀rọ̀ burúkú tí wọn ò ní gbàgbé láyé wọn sí wọn. Bóyá àwọn náà ti wá fura ni o, nítorí wọn ò ṣèèṣì béèrè kinní kan lọ́wọ́ Mike mọ́. Ìpàdé náà ò sì wáyé. Gbogbo orúkọ rere, ìwà rere àti àtìlẹ́yìn táwọn èèyàn ṣe fún Ọbásanjọ́ láti di ààrẹ, Ọbásanjọ́ fúnra ẹ̀ lè bà gbogbo ẹ̀ jẹ́ pátá. Kò sí nǹkan tá a rí tọ́ka sí ní sáà kejì ẹ̀. Ọdún 8 tó lò nílé ìjọba tó láti ṣe iná ẹ̀lẹ́ńtíríkì tí kò ní lọ tàbí bàjẹ́ fáwọn ọmọ Nàìjíríà. Ọdún 8 tó lò yẹn tó láti fi òpin sí gbogbo ìwà àbàjẹ́ àti ìkówójẹ lórílẹ̀‐èdè wa.
Now, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀yin tẹ́ bá gbọ́ part one nígbà tí mo ń ṣe analysis lọ́jọ́ sí, mo sọ kíní kan fún wa. Mo ní gbogbo ibi tí Ọbásanjọ́ gbà kó gbogbo owó tí wọ́n kó nílùú yìí, òun lọ̀rọ̀ NEPA. Ṣẹ́rí pé wọ́n tó mẹ́nu kàn? Ṣẹ́rí pé wọ́n mẹ́nu kàn? Tẹ́ bá rí gbà yẹn, ẹ̀yin tẹ́ bá gbàgbé ọ̀rọ̀, ẹ bá rí pé NEPA yẹn sáà ni wọ́n ń pọ̀ǹpù owó sí, tí wọ́n ń ṣèlérí pé àwọn máa ṣe ná, àwọn máa ṣe ná. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí, ẹ̀yìn ọdún 8, iná ò tàn. Gbogbo billions, trillions tí wọ́n ná síbẹ̀ ńkọ́, ó ṣe kí ni? Ẹ jẹ́ agbọ́ tán jáde.
Ọdún 8 tó lò yẹn tó láti fi ṣe àwọn àyípadà àwọn ohun tó ti bàjẹ́ nílẹ̀ wa. Ohun tó jẹ́ kí èmi ṣe àtìlẹ́yìn fún nígbà tó wá bá mi pé òun fẹ́ dupò ààrẹ nìyẹn o. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí Awùjalẹ̀ Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà sọ nípa ọ̀rẹ́ ẹ̀.
Ẹ̀yin èèyàn, kò jù bẹ́ẹ̀ lọ, fọ́nrán yẹn ti tán. Náà kí lélẹ́yìn túmọ̀ sí? Kí ló ń sọ fún wa? Ó ní pé wọ́n sọ wúwa irú èèyàn tí bàbá yẹn yẹ, àwọn ìpilẹ̀ṣẹ̀ ìṣòro. Now ó máa ń jẹ́ ìbànújẹ́ fún mi lónìí nígbà tá a bá ráwọn èèyàn tí wọ́n mọ òtítọ́, tí ẹ bá ṣe irú bàbá Àwùjalẹ̀ tó lè sọ gbogbo irú ọ̀rọ̀, bó bá jẹ́ ordinary èèyàn kan ló sọ irú ọ̀rọ̀ yìí, wọ́n lè ti èèyàn yẹn mọ́lẹ̀. Wọ́n lè ṣe kíni? Wọ́n lè lo ọwọ́ agbára kí wọ́n tì mọ́lé. Gbogbo bí wọ́n ṣe ẹ̀yẹ, ẹ wo gbogbo àwọn atrocities tí wọ́n commit ń gbà àjọba yẹn. Ẹ wo iye àwọn ọmọ Yorùbá tí wọ́n pa, Tí wọ́n dá lóró, tí wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Kì í wá sáwọn ọmọ Yorùbá lásán o, àwọn ọmọ Yorùbá ṣàǹkó ṣàǹkó. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n dẹ̀ sá gbogbo wọn balẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé ẹ gbọ́ pé wọ́n ṣe ìwádìí kan parí lórí kan pé lágbájá báyìí ló ṣe báyìí, lágbájá báyìí ló ṣe báyìí? No, ẹ lè gbọ́, ẹ lè gbọ́. Torí ẹ, it's unfortunate lẹ́nìí pé mo tún wá rà Àtìkù. Àtìkù wa ń gbọ̀ntẹ̀ lọ́básanjọ́. Àtìkù náà fẹ́ ṣe president Nàìjíríà, torí ẹ̀ ló ṣe ń gbọ̀ntẹ̀ lọ́básanjọ́. Ẹ wo gbogbo àwọn èèyàn tí bàbá yẹn dà, ẹ wo gbogbo àwọn èèyàn tí bàbá yẹn kọjú wọn sóhun alẹ́. Torí ẹ̀ ló fi ń dùn mí lónìí, ló fi ń dùn mí, ó ń dùn mí gan fáwọn èèyàn wa. Bóyá tètè máa ń gbàgbé ọ̀rọ̀ ni, I don't understand. Wọ́n bá àìmọye àwọn ìlú tó bá fẹ́ ṣe nǹkan ẹ̀ torí wọn tí wọ́n á gbé fọ́tò bàbá síbẹ̀, wọ́n á pè wọ́n for what? Láti wá ṣe kíni? Bàbá tẹ́ mọ̀ kó ló lórí ọ̀tá yín, ẹ̀ tún mọ̀ gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ẹ̀ tún mọ̀ pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Àwọn bàbá wa sì ní sàn láàárín ajénímú ní pẹ́kọrọ. Sàn láàárín ajénímú ní pẹ́kọrọ. Ẹ wò torí èèyàn tí wọ́n fẹ́ mú, ẹ wo tí wọ́n fojú Mike Adenuga rẹ̀, ẹ wo tí wọ́n fojú ẹ̀. Torí ẹ̀ ṣé ẹ rí gbogbo àwọn bàbá Ọbásanjọ́ ẹ̀yẹ ọlọ́mọ, ó kẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. A sì lè kọ́ Ọlọ́run ní nǹkan tó máa ṣe, a lè kọ́. Tó bá jẹ́ pé Ọlọ́run dàbí àwọn èèyàn ni, ó yẹ kí ìdájọ́ gbígbóná rẹ̀ ó ti ṣe kí ni, ó ti sọ kalẹ̀. Gbogbo bí Nàìjíríà bó ṣe dojú tí gbogbo ẹ̀ ò lójútùú, àwọn tó wà behind ẹ̀, torí kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Just look at it. Èmi ni NEPA o, gbogbo àwọn iléeṣẹ́ tó nítumọ̀ wọ́n pín mọ́wọ́, àìmọye tó wà lọ́wọ́ bàbá yẹn. I was telling you the first part ìgbà tí a ṣe analysis, the first part audio tá à ń gbọ́ yìí. Àní ilẹ̀ tí bàbá yẹn, gbogbo ilé onílẹ̀ tó ti gbẹ́sẹ̀ lé kò ní iye. Àwọn bòmíì gan wà tí bàbá yẹn kò mọ̀ kó nílẹ̀ síbẹ̀. There is a place tí ọ̀rẹ́ mi kan tó sọ fún mi pé eré abẹ ló ń gbé. Ó ní wọ́n wó ilé lọ, gbogbo àwọn tó ti kọ́lé síbẹ̀, wọ́n wó gbogbo ilé wọn lọ, wọ́n dẹ̀ fẹ́ǹsì ẹ̀ dọ̀la, wọ́n kó àmì síbẹ̀. Igbó ló kún gbogbo bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ ta fìlìfìlì ńbẹ̀, ẹ máa rá àwọn àmì tí wọ́n ń gáìdì. Náà ọjọ́ mélòó ló kù tí bàbá yẹn fẹ́ lò láyé? Torí ẹ̀ ló fi wá ń dùn mí tá a bá tún wá ráwọn èèyàn kan tí wọ́n lọ ń waste life wọn torí àwọn olóṣèlú, torí àwọn olóṣèlú. Ẹ wo orú tọ̀sùn yẹn ń sìn, àwọn yẹn kàn kó wàhálà báwọn ọmọ wọn, wọ́n kó báyàwó wọn, kó báyàwó wọn, wọ́n kó bá wọn ọmọ wọn, wọ́n kàn waste life ara wọn dànù, wọ́n waste life ara wọn dànù torí tí ò wọ́ tiẹ̀.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ̀sìn wọ́n tún ṣẹ̀fẹ́ bí ìlọrin yẹn pọ̀ ẹ̀gbọ́n jẹ́ ọkọ̀ dá sí màlẹ̀.
Okay.
Ṣe rí gbogbo nǹkan tẹ̀ ń sọ. Àtọ́básanjọ́ o, àti gbogbo wọn, àtẹ tó ń sọ̀rọ̀ gbogbo fún ara wọn. Tó yẹ ṣe rí torí pàní mọ̀gún mọ́ ni. Tó yẹ Torí pé àárín wọn ògùn mọ́ lóníkálùkù ṣe ń sọ tiẹ̀ lọ́dún takora wọn, èwo nu wọn gangan ló dáa?
Mo ń pọ́n àpẹẹlú yìí.
Ṣé Mike Adenuga fẹ́ ló dáa ni àbí bàbá tó sọ̀rọ̀ yìí? Ṣèbí wọ́n rí pé àwọn ọmọ Yorùbá ìyà ń jẹ wọ́n. Ká ní pé ìgbà Ọbásanjọ́ ṣe nǹkan tó fẹ́ ni, ẹjọ́ ṣọ́ máa sọ̀rọ̀.
Ó tọ̀rọ̀ rẹ̀ lẹ́sọ.
Wọn ò ní sọ̀rọ̀ náà. Wọn ò ní sọ̀rọ̀. Ẹ wo, ṣẹ́rí ẹ máa káwọn pípé kọ́ máa finger brain gbò wa. Ṣé ẹ má jẹ́ kọ́ máa finger brain wa, wọ́n ti mọ wọn la fẹ́ gbọ́, tí wọn la fẹ́ gbọ́ ló fẹ́ lọ́ sọ fún wa. Ẹ jọ, nílẹ̀ Yorùbá, ta ló máa kálẹ̀ ilé ìtọ́ka sí pé èèyàn tó dáa nínú wọn? Fear of them wà o, but looking at nǹkan tó ń ṣe gbogbo àwọn ìdílé Yorùbá lẹ́nu, ẹ jọ, tálẹ̀ lè tọ́ka sí pé ok, eléyìí lẹ́nu pé ah ok, ẹ lè fọwọ́ gbáyà fún ẹ sọ̀rọ̀ náà.
No, nǹkan tó ṣẹlẹ̀ ní ṣẹ́rí, what I'm saying is this. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú, tẹ́ bá máa ń follow èmi dáadáa, èmi ò, I don't have anybody láàrin olóṣèlú, because ìgbàgbọ́ tèmi lọ́rọ̀ àwọn olóṣèlú ni pé all of them, they are the same.
Òun náà ni mò ń sọ ìkọ́ gbogbo wọn tí kan ní wọn bá ti wọlé tí ò bá ti fẹ́ wọ ara wọn tó yẹ yín, ló máa ń takora wọn.
Wọ́n wá wọ́n ṣe manipulate àwọn èèyàn láti jẹ́ kí èèyàn kan fi pé ẹni yìí ni ò dá, ẹni yìí ni ò jẹ́ kó ṣe kankan. Ṣé ikọ́ náà ni gbogbo wọn? Ká ní pé jẹ́ pé gbogbo wọn ti dá ni, ó yẹ kó ti ní anyway ibi tá a bá dé yìí o, Olúwa ó ti tó bí wájú bá ṣe lọ ṣẹ́gẹ̀ èyí ṣe padà yìí. Ṣé wọn níbẹ̀ ni olè bọ́ta pé ó kẹ́ ilẹ̀ Yorùbá yìí àti pọ̀jù mẹ́.
Lóòótọ́ ọ̀rọ̀ lẹ sọ.
Àbí bàbá tó ń sọ̀rọ̀ yìí. Ìkọ́ wọn ní voice now.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ.
Wọ́n ò ní ní voice wọn fún wa all because fẹ́ ọ máa ń bọ́ta.
Ọ̀rọ̀ yín yé mi. That's ìdí gan nìyẹn tẹ́mi ṣe ń jà fún wípé àwa la máa gbára wa.
Ẹjọ́ tí Ọlọ́run ẹni ẹjọ́ pé àwa tá máa gbára wá ń ta lẹ́nu ni à lẹ́nu kákan máa pariwo náà lọ́lọ́run jẹ́ kọ́gbọ́n.
Àkórà.
Máa gbà á lọ tó Ọlọ́run máa ṣe o, ó lè pẹ́ o, ọmọ ọ̀pọ̀lọ́ máa gbà á lọ gbogbo wọn. Ṣóyè yín dẹ̀ ṣé láwọn kékeré tó Ọ̀ṣun ṣóyè yín wẹ́ ara wọn náà ni àwọn ìjọ ní ìdájọ́ ìpè ìdájọ́ máa ti fún wọn. Ṣóyè yín because ẹni tó rí ẹ pé sìn tí ò ṣe kọ́ tí ò bá wọn jẹ́ lówó tí ò ń kówó fún tí ò bá wọn ṣe dà wá sí ìgbà wá lè fi ṣẹ́gẹ̀ àwọn ṣòyìn wọn pé wọn bọ́ta wọn láti lọ para wọn nà.
Bẹ́ẹ̀.
Ara wọn máa para wọn. Wọ́n mọra wọn, wọ́n ṣe para wọn. Nígbà tí wọ́n rí Sunday wọn àwọn ilé lọ pamọ́ bẹ̀. Ṣòyìn Wọ́n mọ̀ pé àwọn ló ń sọ̀kọ́ ti kọ̀ọ̀kan nú ara wọn.
Ọ̀rọ̀ lẹ sọ.
Tó ètò bá ti jẹ gbì náà ló máa kú gbinú wọn. Àwa tá à jẹ gbì tẹ́ pé Ọlọ́run ara bẹ Ọlọ́run ní nínú Nàìjíríà yìí, Ọlọ́run á ṣàánú wa.
Àmín, àmín.
Ṣé Ọlọ́run á gbàdúrà wa lọ́jọ́ lọ́jọ́ kò ṣá, Ọlọ́run á sì bá wa gbà lọ́wọ́.
Hello ma, ẹ káàbọ̀ ma.
Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ́kà?
Yes, ẹ go ahead, ẹ continue ma.
Hello? Wọ́n fẹ́ àdínní gan pàápàá, Ọlọ́run kó ṣàánú rẹ̀.
Ṣé
Ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ tí ẹlẹ́nu dé yẹn sà. Ọ̀rọ̀ bàbá yẹn mo sọ láti èdè bóyá ní ọ̀sẹ̀ yìí náà ní ká gba sọ̀rọ̀ dáadáa ṣètò. Ṣé a rí bàbá Ọbásanjọ́ yẹn, èṣù tí Ọlọ́run tún rán ọmọ èṣù, èṣù tí ọmọ èṣù tó rán wá sí orílẹ̀-èdè Yorùbá ni bàbá yẹn.
Àṣetánì, Sàtánì.
Wọ́n lè ti gbé ṣùlù.
Sàtánì ni, Sàtánì. Mo ní Sàtánì ni.
Sàtánì gidi gan ni. Ṣé wàá rí bó ṣe wà yẹn, bàbá burúkú yẹn, tó bá jẹ́ pé ìlà ògùn tó kọ fún ṣe é parẹ́ ibi kó lọ sílẹ̀ Ìgbò ni, wọ́n gbọ́dọ̀ lè wà tí wọ́n dá sí i á ti dọ́gbọ́n sí i. Ìlà yẹn lódì sí ìgbẹ́ tí ọmọ nǹkan tó yẹ kó ṣe bó ṣe wà láàárín wa ló fi ń da gbogbo àárín wa rú. Torí Sátánì burúkú ni bàbá yẹn, èrò rere ò sí lọ́pọ̀ ẹ̀, ìwà rere ò sí lọ́wọ́ ẹ̀, ìṣe rere ò sí lọ́wọ́ ẹ̀. Tí ọba ṣe Sátánì pàtó pèèyàn lọ́mọ yìí kò tọ́gbọ́n lọ sóhun tó lọ́kọ lòun fún. Tó bá jẹ́ kó ṣeé ṣe kó lè ṣílẹ̀ àwọn yẹn kó lẹ́ẹ̀kẹ́ ẹ̀ ni, yóò ti padà sílẹ̀ Yíbò, yóò sì máa lọ dà wọ́n lọ́hùn. Torí pé kò lè padà síbẹ̀ pẹ̀lú rẹ̀, báwo ló ṣe fẹ́ jẹ́? Bóyá ló morísun lè bàbá ẹ̀ kan bẹ̀, bó ti jẹ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá náà ló jẹ́ ọmọ àlè ilẹ̀ Yíbò. Torí kò lè fọ́ sọ̀yà bí tó jẹ́. Àti tó bá bá máìkì kiri kan kìdí kan, àwọn awí náà nìyẹn náà ń sọ, ìkan náà ní gbogbo wọn, the same together. Gbogbo wọn ti lówó, ọ̀dẹ̀dẹ̀ sẹ́nì kankan rí owó. Wọ́n ti wò ó pé kẹ́rí gbogbo nǹkan tó ń ṣe ní pé tí àwọn ò bá febi pa wá, táwọn ò mú ọlá kò lọ́dọ̀ àwa Yorùbá, àwọn ò ní lè káńkà wa láti máa pàṣẹ lé wa ló lẹ́ máa ṣe oríṣiríṣi tó wù wọ́n. Níbo àti káwa fúnra ara wa ilé ká padà sígbà àtijọ́ tí kò sí pẹ́sidẹ̀ntì kan, tí mẹ́fà ọ̀nàdébù kan tó máa máa darí wa, gómìnà kan tó máa máa darí wa, ká máa ṣe tó máa ṣe é ṣe láyé àtijọ́ tó rọ àwọn bàbá ńlá wa lọ́rùn báyìí tó sí wàhálà. Nígbà yẹn tó máa sọ iṣu sí ẹ̀gbẹ́ títì báyìí nígbà yẹn, torí mọ́ mi ní sọ fún mi, ó ní kàn máa á máa fi òkúta mẹ́ta bóyá fásitì kọ̀mọ̀dá máa tọ́ máa fi lé lórí. Ẹni tó máa rà á máa dé síbẹ̀ kò ní sọ́ní ṣùkẹ́ á dẹ̀ á fi fásitì kọ̀mọ̀dé lórí á dẹ̀ kó ṣu. Kò tó lè rẹpẹtẹ nígbà tó pín tòṣèlú ìwọ yìí lára ayákìlá wà, adẹ́nilórí wà, olè wà, gbogbo ẹ̀ wà. Gbogbo kan jẹnẹrétì ara wọn, wọ́n kàn jẹnẹrétì ara wọn láàárín ara wọn ní ọ̀tẹ́ kẹ́lì kọ̀ọ̀kan tó tiẹ̀ wà níbi tó ló máa rí jẹ. Gbogbo àwọn tẹ́rí tó tún lọ para wọn dànù àwọn mẹ́fà yẹn.
Mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ yín báyìí ni. Ó yá, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yín padà báyìí.
Mo ń sọ pé kí ẹgbọ́n kan ti gbọ́dọ̀ pé ọba tó aṣọjọ́ ìgbà tó wà lẹ́ẹ̀kẹ́ ní òdòmọdé.
Yes, mo á gbọ́ ògbó bẹ̀yẹn, á gbọ́ ògbó bẹ̀yẹn.
Wọ́n ní àwọn tó lọ fún fáwọn olóṣèlú yìí tó bá jẹ́ kọjá gbogbo ọ̀rọ̀ sọ̀rọ̀ fún gbogbo wa lórílẹ̀‐èdè wa tí èdè pọ̀ nìkan ló ń kó jẹ, ló ń kó mọ́ra bí ìkòkò, ló ń kó mọ́ra bí èkúté, báwo wá ṣe oníṣu, báwo wá ṣe oníṣu. Ṣé àwọn ìyá wa náà fẹ́ lọ ṣe àwọn fẹ́ lọ bá wọn fa gba wàhálà dé tí wọ́n máa kú dífà báyìí torí pé wọ́n ṣe kú yẹn ní ìsìn kò sí ìrántí kan tó fẹ́ rántí ibi tá a máa ké náà ní, ìròyìn tá a máa rò náà ní, ìdáhùn tá a máa dáhùn náà ní, kò sí nǹkan kan tó fẹ́ ń fa àwọn ẹbí wọn, àwọn ìyàwó àtọmọ láti lè jẹ́ pé wọ́n máa wà ní ìlú ìdẹ̀rùn. Kọ́lọ̀ kó ṣàánú wa gidi gan lórílẹ̀‐èdè wa ni. Ṣé èmi ṣe wọ́n tó fi ti ọ̀dà báwọn ọmọ bá ń sọ̀rọ̀ kan ní ìyá kàkà 21. Wọ́n ní àwa Yorùbá á ní nǹkan tó jẹ́ pa lè fi gbára wa lẹ̀. Láì ṣe pé bóyá àwọn kojú wọn ta.
Ó yẹ ẹṣẹ́ àwò, ẹjẹ́ àwò ọ̀nà wo ni ṣé tá a lè sọ lórí afẹ́fẹ́ ni?
Èmi lè sọ tèmi, wọ́n ṣe pé bóyá kìíní, wọ́n ṣe wà yẹn, wọ́n gba àwọn tó ti gbọ́wọ́ wọn kú, gbogbo àwọn tó ti kú pátápátá. Tí èèyàn kan bá nínú mọ̀lẹ́bí, tó bá rí pé nìkan kú, ó kú gífà tó jẹ́ pọ̀ ọmọ ikú tó kú. Wọ́n ṣà máa ń lọ ọ̀rọ̀ tó jẹ́ pọ̀ máa dìde, ó máa pa omi sàn òun yẹn dànù. Gbogbo àwọn tó ti pa tó ti tọwọ́ wọn wá láti pé kó máa fún àwọn Fúlàní lówó, kó máa fún kó máa pa àwọn ènìyàn. Àwọn orúkọ lóòótọ́ bẹ̀rẹ̀ sí nílẹ̀ káàárọ̀ òjìrì lè fún àwọn òkú dìde fún gbogbo ẹ̀yọ́ òkú yẹn lọ jà. Ẹ lọ jà. Ẹ lọ jà, àwọn òkú náà máa jà. Gẹ́gẹ́ bí àwọn bàbá wọn náà bá ṣe sọ pé wọ́n sọ pé àlọ́ máa gbára lẹ̀. Gbogbo ọkọ ṣe pa látọwọ́ wọn yẹn náà máa jà. Ẹni tó máa bá wọn jà débi pé lé wọn débi dúró gbogbo tó máa ka gbogbo tó nínú bàbá bàbá tó gbogbo tó ti kú látọwọ́ ẹ̀. Bàbá wọn ṣe bó ṣe kú yẹ kò lè rán wọn wà torí pé ọwọ́ ìtẹ̀ náà ló máa wà, iná ọwọ́ ìtẹ̀ náà fi júwèé náà fún gbogbo máa lọ lọ́kọ̀ lọ́wọ́ àwọn áńgẹ́lì kan nínú ìjọba ọ̀run. Tó bá lè wọ́n tó ń ṣe ìyànṣe gbé ni àwọn ọmọdé mi á jẹ́ tó bá yá kò sáṣe gbà ṣe pamọ́ ló wà. Mò ń bọ̀ wọn lọ́wọ́ ìyá lógún ọdún. Gbogbo ọba mò ń bọ̀ wọn lọ́wọ́ ìyá lógún ọdún. Gbogbo ọmọ ọlọ́mọ tó fi owó onílò owó oníyọ̀rọ̀ ní sùn. Ó yẹ kọ́kọ́ jáde kọ́mọ kọ́kọ́ wọnú iṣẹ́ ẹbí ilé iṣẹ́ tó dáa. Gbogbo wọn jẹ ọlọ́kadà, ọdọ onímọ́rú wọn, ọdọ àwọn tó kólẹ̀ dànù.
Ó lágbára.
Wọn ò ríṣẹ́ gidi. Àwọn gbogbo wọn máa ń kọ́ ọkọ̀ owó tó jẹ́ pọ̀ lè fi wọ́n mọ́. Gbogbo lẹ́kọ̀ọ́ kójọ, gbogbo rẹ̀ tí bàbá wa kọjọ́ ní ibi kọ́nà máa lọ jù sí. Wọn ò ní dọwọ́ wọn lẹ́gbẹ̀ẹ́ lọ sọ́run. Kí wọ́n láǹfààní? Àwọn máa ń gbogbo àwọn ọmọ wọn á máa kí bọ̀bẹ̀. Àwọn ọmọ tàkọ́tà dìde, àwọn ọmọ táníkà, ọ̀gbọ́n bá rí, wọ́n bá lọ bí iṣẹ́ ọ̀lẹ́ ríṣẹ́, tó bá kàwé sẹ́gbọ́n, tó bá káàsì, ọmọ àgbẹ̀ ẹ̀bí fáláre ni. Kí ló dé? Ẹ̀bí sọ kiri kan o, èmi di òkú àwọn gbogbo àwọn òkú ọ̀run ti kú ní ìmọ̀lúkọ wọn. Gbogbo wọn, wọ́n máa sùn ọ, wọ́n dìde ní torí pẹ̀lú gbogbo àwọn èèyàn àti jáde. Rọ́ọ̀lì tó ṣe fọ́ àwọn ènìyàn ní ìsìn. Èèyàn mẹ́fà ló ti kú yẹn. Tọ́pọ́dọ̀ máa ṣe rálì ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ máa wò bóyá bóun ṣe lọ, bóyá lóun máa padà, bóyá kú ló máa já sí fóun. Òun ló jẹ́ kó ní kálukú máa tìdí bọlé. Ìwọ́n náà lè ṣe nìyẹn sà. Ká tó gbọ́ àwọn ògbónìdé. Ká pé gbogbo àwọn òkú tó ti pa tó ti tọwọ́ wọn kú. Àtàwọn tó ti fún àwọn Fúlàní láti pa. Káwọn òkú bá wọn jà. Káwọn òkú ọ̀run bá wọn jà. Gbogbo òkú kó bá wọn jà.
All right.
Kó bá wọn jà.
All right, ma ọmọ mi wá.
Ọlọ́run ọba kó ṣe àánú fún wa náà. Wọ́n ti ṣe ẹgbẹ́ níbi ìsìnkú. Àní lè lọ lé, àní lè ṣe kọ̀kọ́ sínú ilé. Gbogbo ọbẹ̀ ṣé wọ́n tó ṣe tó kọ̀gbà kọ̀gbà yẹ. Wọ́n ní ayákìlá àwọn Fúlàní láyákìlá àwọn àtàwọn míì nínú wọn. Báwo ẹ̀jẹ̀ èèyàn bá ṣe wà yẹn, odidi èèyàn fi ń ṣoògùn fún wọn torí wọ́n fẹ́ wọlé iṣẹ́ àwọn tọ́ka yẹn ní ìsìn. Wọ́n máa lọ pẹ́lẹ́ ẹ̀dá wọn, àwọn náà máa tún fi ṣe ètò ìdìbò tí afẹ́sẹ̀rẹ̀ 27 tọ́jú wọ́n máa fi wọlé.
All right, ma.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Ọlọ́run ọba kókó dá wa láre ni. Kó gba ìlú wa fún wa, àwọn òṣàlẹ̀ kan wọ́n onílẹ̀, àwọn òṣàlẹ̀ kan gba ìlú wa fún wa. Kó gba Yorùbá nation fún wa. Ká pọ̀ lẹ́ lábẹ́ àwọn olórí burúkú yìí. Ọlọ́run kó ṣàánú fún wa.
All right, ma. Ẹ ṣé.
Bọ́lá ẹ ṣe wà lóye. Ó ṣùgbọ́n ó ṣe pẹ̀lú ṣùgbọ́n ẹ jẹ́ kí n fáwọn èèyàn láyè.
All right.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé mà.
Ẹ máa lọ lórúkọ Jésù.
Àmín o, àmín, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ó dàbọ̀ sà.
Yes ma. Yes ma. Àwọn bàbá wa ní bí èèyàn bá wo dídùn fún yóò họra kegun. Ó láwọn èèyàn kan tí wọ́n ń pè wá bí Àwọn ìyá wa tí wọ́n pè wá yẹn, bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá sì lè pè wá, ẹ jẹ́ tẹ́ bá lè sáré tún wa pè, torí àkókò ti lọ lórí ètò. Àwọn èèyàn ti pè wá gan tá àráyè gbé. Ẹ̀yin tẹ́ bá lè tún wa pè padà, ó yá, ẹ tún wa pè kí ẹ̀yin náà contribute tí ẹ bá fẹ́ sọ. Ẹ̀yin tẹ́ ń pè wá, ó yá, ó yá, ìpè tí ojú òpó ti ṣí sílẹ̀, ká sáré gba ìpè bí mélòó kan sí ká tó mọ̀ lọ. Ilẹ̀ Yorùbá kú máa dáa, á débi tá a lọ. Bí mi ti máa ń sọ, gbogbo ẹni tó bá láàní débi tá a lọ, àwọn làá fi ṣàtẹ̀kùn lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá máa rójú because àlè máa bá lọ báyìí. We can't continue like this. Hello? Yes, sir. Hello, sir.
Ọ ẹ jẹ́, mo rò pé Àràbà tẹlifíṣàn ni.
Bẹ́ẹ̀ ni, Àràbà tẹlifíṣàn náà ni, sir.
Àmọ́ fẹ́ dá sétò yẹn tẹ́lẹ̀ ni.
Ẹ ó yá, ẹ lè dá sí, ẹ dá sí báyìí.
Náà bí tọrọ bàbá Ọbásanjọ́ ni.
Ẹ dá sí, orí ètò yẹn náà láṣù wa.
Pé ẹ ń pé ibi tó ní òun ń ṣe oko sí títí dèṣe tẹ́ bá lọ rí Ṣàngó Ọ̀tà yẹn. Bó ṣe rí náà ló ń ṣe rí. Kò yé yín bẹ́ẹ̀.
Mo ń gbọ́ yín.
Bó ṣe rí náà ẹ̀ ló ń ṣe rí, kò sí nǹkan tó yàtọ̀. Tó tí Gbadébò ló máa ń dá sọ̀rọ̀ Peter Obi, tó ń dá sọ̀rọ̀ ìgbà wo kọ́ lọ́ ń wò nílẹ̀ ìròyìn tó bá tún padà sí orí oyè náà, the same thing ló tún máa happen. The same thing is going to happen. Pẹ̀tẹ́ mi kan ìwọ̀nba rẹ̀ tó mo kàn fẹ́, kò sí nǹkan kan tó lè jáde látara ẹ̀. Ọba ti fẹ́, kò sí nǹkan kan tó lè jáde látara ẹ̀. I'm telling you the truth.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn, sà.
Ó jẹ́ ká fi gbogbo ẹ̀ka fà á lọ́nà lọ́wọ́.